You need to be careful the way you live it, because bó ní ti rí, ọ̀la lè máa rí bẹ́ẹ̀. There is a reason why you and I have come to this world. Alájàpá, iye èmi àti ẹ jẹ́. Ayé o.
Bẹ́ẹ̀ni, mo ní kí wọ́n sọ fún yín pé mo ti fẹ́ máa lọ.
Owó iṣẹ́ tèmi.
Ẹ ṣé.
Mo wá fún ẹ ní ₦200 kó fi gbé ọ̀kadà.
Ah, ẹ ṣé.
Daniela, jọ ń dúró lọ. Mo gbọ́ pé o máa ń fi ẹsẹ̀ ńlá tó di bíbà ẹ̀ lọ sílé ọ̀gbẹ́ tó jìnnà ọ̀gbọ̀n yẹn. Tó bá tiẹ̀ wá wo tara ẹ̀, kó jọ tó lọ kó wo ipò tó wà. Wo aláboyún tó yẹ pé o wá rìn láti odindi bíbà ẹ̀ lọ síbi ibẹ̀ yẹn. Àwọn àgbàdẹ gbọ́ wọ́n ní pé ẹsẹ̀ yá ju mọ́tò lọ, ara ló ń fàbọ̀ sí i. Jọ torí Ọlọ́run. Kó dẹ̀ make sure pé o tètè dé lọ́la, ṣùgbọ́n.
Ẹ ṣé.
Mr. Ade. Ẹ jọ̀ọ́. Mr. Ade, please, who is that woman?
Daniela ló forúkọ rẹ̀.
Daniela.
Alájàpá jẹ́ nílé ayé tá a wá. Orí mi yé mo bẹ̀bẹ̀, jẹ́ n kéré oko délé. Alájàpá jẹ́ nílé ayé tá a wá. Orí mi yé mo bẹ̀bẹ̀ o, jẹ́ n kéré oko délé. Life now for me and you to live, but you need to be careful the way you live it, because you don't need to rí.
Ta ni?
Hey! Eh? Ìwọ ń jẹ búrẹ́dì pẹ̀lú minerals àbí? Ìwọ tó yẹ pé pure water ló yẹ kó lọ rà tàbí kó lọ bomi lójú ọ̀gbàrà. Òwò amú ilé ìwà ń jẹ́ ìwà ń ranjú kò àbí bẹ́ẹ̀ kọ́? Wo àbọ̀ abátẹ̀ nìyẹn. Mo ní kí n wá rán ẹ lé sí ni. Ṣé o mọ̀ pé ńgbà tó máa gbalé lọ́wọ́ mi, oṣù 6 ló fún mi. Ó ní kó tó lóṣù 2 tán wípé wàá fún mi ní ìtókù. Oṣù ọ̀hún mà ti wá parí, mi màrò mi rẹ̀ jẹ́ mi rò mi.
Bẹ́ẹ̀ ni màmá landlady, mo kúkú ń ṣiṣẹ́, máa sanwó yín.
Ẹ́, kí ló sọ? Daniela àbí dà ní ọlọ́ràá kí náà kí mi tẹ̀ morúkọ tó ń pè ẹ́ wàá gbọ́ o. Mo fún ẹ ní oṣù ìjálẹ̀, tí o bá ti sanwó oṣù 6 tó kù, kó yá kó gbogbo ṣàgbáńgbá kó ẹrù tó náà kó débi báyìí, kó kó síta, kó dẹ̀ mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́. Torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ o, má kó bá mi wọ ọmọbìnrin yìí, Ọlọ́run ò ní kó bá ẹ.
Kí lẹ rí? Kí lẹ rí?
Orí mi yé mo bẹ̀bẹ̀, jẹ́ n kéré oko délé.
Dọ́lápọ̀! Dọ́lápọ̀! Ó dẹ̀ sùn dí táìmù yìí, Dọ́lápọ̀. Ibẹ̀ yẹn lọ sùn sí. Mo jí, mo gbàgbé ẹ lọ sí bathroom. Mo tún kọjá síbí, mo wọṣọ, mo ṣe makeup, mo ṣe everything. Ó sì ń sùn. Dọ́lápọ̀, ó fi gbogbo ara sùn. Ṣé torí mo jẹ́ kó sùn sínú AC? Mo jẹ́ kó sùn sínú hotel room pẹ̀lú mi. Kò dé ń ṣèjọ́ ẹ̀ náà. Corridor, hotel corridor ni ó yẹ kí irú yín máa sùn sí. Kó o tẹ́ aṣọ ẹ̀ síbẹ̀, kó wá sùn. Tó bá yẹ wọ́n dẹ̀ ní mò ń bínú.
Ẹ káàárọ̀ mà.
Má kí mi káàárọ̀, má ní màmá kí mi káàárọ̀ tí bá ti ń bínú báyìí. Má kí mi. Àwọn ẹrù mi dà?
Gbogbo ẹ ni mo ti pa kí n tó sùn lálẹ́ àná, mo ti ṣe gbogbo ẹ̀ mà. Mo tó gbogbo ẹ̀ kó tó pé mo tó má.
Kì í ṣe ìtì a máa padà sí ìlú Èkó tí wàá sọ fún mi wípé aṣọ kan sọnù síbì kan àbí skáàfù kan sọnù síbì kan. Ǹjẹ́ wo ló gbowó oṣù gbẹ̀yìn?
Ó ti lé lọ́dún.
Ó ti lọ́dún ọdún kan. Ṣé o mọ̀ pé owó oṣù ẹ̀ mo fi ń di gèlè kan? Oṣù mélòó ni gèlè kan?
Oṣù 6.
Oṣù 6 gbáko ló máa fi san.
Tí aṣọ bá wà sọnù ńkọ́, oṣù mélòó ló máa fi sọ yẹn? Ọdún kan ni. Ṣé mo pé mo ń sọ fún ẹ? Mo kàn rún ẹ létí ni. Torí tó bá yá, wọn ló tún ti dé. Wọn ló gbé wà láàdì. Wọn ló tún ti ń pariwo. Ṣé mo ń pariwo báyìí?
Ẹ pariwo mà.
Dìde, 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 kó wá tó ẹrù mi fún mi. Wá tó ẹrù mi fún mi.
Yes, ma.
Why you and I have come to this world? Alájàpá.
Láàárọ̀ kùtùkùtù, ẹ máa wo Yusuf olórun ìyá láì jẹ̀bà láàárọ̀ kùtùkùtù. Yusuf ọlọ́run wèrè, ọlọ́run òfò, láàárọ̀ kùtù ló ń sùn tó dẹ̀ mẹ́ bí màdámù gbọdọ̀ ká ẹ mọ́ bíbáyìí màdámù onínúure màdámù ṣé ní Yusuf má bẹ̀ sùn kọyẹ̀ láàárọ̀ kùtùkùtù o, ẹ wá wò ó.
Dọ́lápọ̀, ìgbà tẹ̀ mọ̀ pé ẹ máa gbẹ́rù bọ́lẹ̀ láàárọ̀ yìí, wáyé tẹ gbé gòkè lánàá. Ẹ má fi wàhálà para yín.
Má fi lọ mi dá sí gbọ́dọ̀ mi dẹ́rẹ́ yìí jẹ́ kí n ti tiẹ̀. Madam Yusuf sọ pé kí wọ́n fi wàhálà para yín o.
Ẹ Dọ́lápọ̀ tún bẹ̀rẹ̀ o, ó bẹ̀rẹ̀ o.
Ṣé mo tó wí ni?
Nígbà wo?
Ọ̀sánṣe.
Ẹ Ẹ ṣáà ló bẹ̀rẹ̀.
Yusuf ọ̀sánṣe. Ṣé mo padà ọmọ ẹ ni?
Máa bọ̀.
Yusuf.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ máa wo àwọn riffraffs méjèèjì yìí. Ẹjọ́ ni wọ́n tún fi àárọ̀ kùtùkùtù tó.
Rárá o, ẹ madam, èmi kọ́ o, Yusuf ni ó ní kí n sọ fún yín pé madam ṣe máa kú ẹ̀rù lọ òkè lánàá, wọ́n tún kó wá sẹ́yìn láàárọ̀ kùtùkùtù.
Ẹ ṣí ẹ̀rẹ́ ní. Ó fẹ́ gbé mi ṣubú ṣá. Mi ì blame yín, èmi ni mi strict tó ni. Oúnjẹ àbí oúnjẹ tí mo fún yín ti pọ̀ jù. Òun ló fún yín ní energy. Tẹ́fì lè máa ro ọjọ́ náà kùtùkùtù.
Ah, my love.
Ti mí sẹ́. Báwo ni?
I miss you too.
Mi ti jẹun.
Ah, àbí? Ah, kí ló dé? Ó fojú wa sọ́nà látàárọ̀. Ah, a dẹ̀ ń retí, ó fẹ́ dé, ó fẹ́ dé. Kí ló dé?
Ah, má bínú ọkọ mi. Àwọn tí wọ́n dá ọjà lọ́wọ́ mi. Ṣe náà lọ dúró dè mí sí ṣọ́ọ̀bù. Mo ní kí kúkú fìgbà yẹn kí n attend sí wọn. Ó dẹ̀ mọ̀. In fact, àwọn ni wọ́n jí pè mí lórí fóònù láàárọ̀ yìí. Ó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ àwọn customers mi.
Ẹ kúlẹ̀ sà.
Ọ̀ ń gbọ́.
Mo understand, mo understand. Uncle tí ń pè látàárọ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé first thing láàárọ̀ la páwọn ń bọ̀.
Mo rí miss calls wọn. Ah, ṣé mo pé mo explain fún ẹ pé mo fẹ́ get one or two things fún wọn. Ah, mo gbẹ èmi kàn lè rí pé Dọ́lápọ̀ wá wá. Sórí gbogbo àwọn ọjà mi tó kó wọlé yẹn, kó wọn síbi tá a máa ń kó wọn sí. Ti ya Ṣínà kó sẹ́gbẹ̀ẹ́ kan, ti ya Ayọ̀ náà ẹgbẹ́ kan mo ní kó kó wọn sí o. Má da ọjà mi pọ̀ o, mi ò fẹ́ wàhálà. Tó bá dẹ̀ ti ṣe tán, kó máa bọ̀ kásáré wá ṣe account. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Yes, ma, yes, ma.
Ah! My dear.
Baby, account wo ló tún fẹ́ ṣe lálẹ́ yìí? Ẹ́ ìwọ tó ṣẹ̀ṣẹ̀ délé ni tó yẹ kó fi èní sinmi, wọ́n dẹ̀ máa ṣe account tó bá fẹ́ ṣe lọ́la láti bí ọ̀sẹ̀ kan. Ah, no, no, no.
Wo, tí mi ò bá tiẹ̀ ṣe anything mọ́ ní alẹ́ yìí, máa ṣe account gbogbo ọjà tí mo rà o. Mo náwó gan o. Ah, ó dẹ̀ mọ̀ pé ọjà mi àti owó mi, mi kì í fi báyàn ṣeré. Kí ni? Ó dẹ̀ wá sọ pé nítorí ó rẹ̀ mí ló ṣe ní kí n má ṣe account lálẹ́ àbí nítorí nǹkan mi? Kò ní rẹ̀ mí tí n bá débẹ̀ yẹn o. Àbí?
Ṣé kò tó torí ni? Ah, láti bí ọ̀sẹ̀ kan.
Ẹ jẹ́ wa.
Jọ, ṣé kò torí ni?
Come, come. Má bọ̀ jù. Ṣe kíákíá jọ.
Alájàpá jẹ́ nílé ayé tá a wá. Orí mi yé mo bẹ̀bẹ̀, jẹ́ n kéré oko délé. Alájàpá jẹ́ nílé ayé tá a wá. Orí mi yé mo bẹ̀bẹ̀ o, jẹ́ n kéré oko délé.
Ó rò pé mo ti sùn àbí? Èmi tí mo smart jù ẹ lọ. Mo ti sọ pé kò bá jẹ́ 3 a.m. ló ṣe account tó ń ṣe tán.
Mi ò ní sùn rárá o.
Èmi náà miss ẹ.
Ṣé mo pé ìwọ ló ní ká fi irun dúdú ṣiṣẹ́ nítorí ọ̀la?
Mo understand ẹ. But àwọn àgbà ní ẹni tó bá ń wá ọmọ, ìwọ̀nba ló máa máa ṣe wàhálà mọ́. Ẹ mo dẹ̀ fẹ́ kó rántí nǹkan tí dókítà sọ fún mi àti ẹ. Baby, you know I love you with all my heart. Kò sí nǹkan kan tó lè béèrè lọ́wọ́ mi tí mi ní ṣe fún ẹ náà. Ó mọ̀.
Àti kékeré ló ti mọ̀ pé mi ò fẹ́ kí n máa béèrè nǹkan lọ́wọ́ anybody. Ó mọ̀ pé mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tán ní jẹ o. Wò ó, ìwọ náà ló ní ká fi kékeré ṣiṣẹ́, ká má bàa ṣiṣẹ́.
Mo ti gbọ́ tiẹ̀. Ọlọ́run á dẹ̀ fèrè síṣẹ́.
Àti ṣiṣẹ́ ìwọ náà.
Mo ti ń bọ́rọ̀ mi bọ̀. Àbí gbòòsà kíre mọ́tò bá di nǹkan tí ń wọ́ tuurutu, ń wọ́ tuurutu. Mo sá wọ títí títí tí mo fi wọ́ sí ẹ̀gbẹ́ títì, mo bá bọ́lẹ̀ kó ló yẹ tí ẹ wo nǹkan ọ̀hún tí ó ṣẹlẹ̀ o. Ẹ́ńjìnì mọ́tò ilẹ̀ ló wá, ó ti fọ́ sí mẹ́ta. Wọ́n ní ẹwà àti wá tó ẹ́ńjìnì tó ti fọ́ sí mẹ́ta àti tó pọ̀ tá a gbèsè padà sínú mọ́tò tí mọ́tò sì máa rìn, èyí ò lè ṣeé ṣe. Mo wá ní, ah, ọ̀dà o, kí ni wọ́n wá ṣe o? Orí gbogbo ẹ̀ sá sú mi, wọn mọ tí wọ́n ṣe ní wákàtí náà, wọn mọ tí wọ́n ṣe. Wọn, ah, ẹ́ńjìnì mọ̀ ti fọ́, ẹ má gbà mí o.
Kí la wá fẹ́ ṣe sínsìn?
Ẹ ṣé rí ẹ, ibi tá à ń lọ ò jìn, ibi tá a yà lọ pọ̀, torí èmi náà ti ro agbárí tèmi náà. Mo wò pé, ah, díẹ̀ kọ́ láti mo ṣẹ̀ṣẹ̀ lọ bá bíi ijọ́ mélòó tó fún mi ní owó bíntín kan.
Owó bíntín?
Ṣé owó bíntín kan ni? Ó dá owó púpọ̀. Tó fún mi ní owó púpọ̀ o. Ṣé ò ní wọ́n tún wá lọ bá pé kó tún máa ra ẹ́ńjìnì sí ọkọ̀? Ah ah, nígbà tí ì ṣe pé ayé tolúwa rẹ̀ nìkan ni díẹ̀ kọ́ lọ́lá Olúwa lọ wá. Mo wá wòra mi wò, mo ní ọ̀dà. Kémi kúkú sọ fún ọ pé ìkànnú àwọn mọ́tò rẹ̀ tó wà ń ta, bóyá kí wọ́n bá mi yọ ẹ́ńjìnì kan nínú rẹ̀, kí wọ́n bá mi gbé sí tèmi. Kálàfíà òde kí mọ́tò sì máa kó máa rìn. Ìmọ̀ ẹ̀kọ́ tó rú ti fún mi lówó ká tún wá máa ní ọmọ ra ẹ́ńjìnì ọkọ̀, kó dáa, kó dáa.
Ṣé ọ̀rọ̀ dẹ̀ lè tẹ̀ ń sọ yìí? Kí n lọ yọ ẹ́ńjìnì nínú mọ́tò kan sí kan. Èmi àti yín jọ ń lo mọ́tò kan náà ni. Bọ̀ kí ló dé tẹ̀ ṣe fẹ́ máa ní mí lára náà?
Ebi ẹ́ńjìnì lẹ́ńjìnì jẹ́. Ebi ẹ́ńjìnì ọkọ̀ kìíní káyọ̀ sí ẹ́ńjìnì ọkọ̀ kejì. Ebi ẹ́ńjìnì lẹ́ńjìnì jẹ́, ó ní.
Ẹ bọ́ síta kẹ́ lọ máa yọ ẹ́ńjìnì fúnra yín gbà yẹn.
Ọmọ pé mi ò mọ̀ pa mọ́tò wọn, mọ bí wọ́n ṣe yọ ẹ́ńjìnì síra wọn. Lẹ́yìn kí n wa ọkọ̀, aago ni mo tún mọ̀ tún ṣe. Ó sáré tí wọ́n máa ń kí mi pé ó ṣe Àdìsá aláago, Àdìsá, ó ṣe Àdìsá alá, Àdìsá a ní ìyá mẹ́ta. Ọ̀sámọ̀.
Ẹ̀yin náà mọ̀ wípé mo ṣe ti ọjà dé ni. Kò sí owó kankan lọ́wọ́ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ máa ní sùúrù fún mi di next week ni. Màá rán mẹkáníìkì mi wá bá yín. Dọ́lápọ̀. Dọ́lápọ̀.
Ma, èmi ni ma.
Oh. Bá mi kó góòdù tá fẹ́ tà. Bá ń kó wá kó má tún jẹ́ pé nǹkan tá tún máa gbàgbé nìyẹn tètè.
Yes ma, yes ma, mo ti gbọ́ ma.
Díẹ̀ kọ́ lọ́la Olúwa. Ṣé pé ọmọ ọ̀dọ̀ rẹ̀, ọmọ bíi tí góòlù wà? Inú jìn díẹ̀ kọ́ làwọn ìṣe bá ń, àwọn ìṣayé bá ń, ọmọ ọ̀dọ́ mọ̀ bíi tí góòlù wà. Wo ọ̀sán kan òru kan ni ó sì kó gbogbo góòlù rẹ̀ fíà, ó ti lọ́nu, ó ní bá ń lè mọ́, yóò ti ta. Ọmọ ọ̀dọ́ àwọn jalè. Ọmọ ọ̀dọ́ àwọn jalè. Ṣọ́ra àwọn tó bá tiẹ̀ kúrú. Orí ìyá mi ti ta góòlù. Àkànkẹ́ òjò yóò kó ni, ó ní bá ń lé.
Ṣé Dọlápọ̀?
Ọmọ ọ̀dọ̀ rẹ̀.
Ẹni tó jẹ́ pé kí n tó gbà síṣẹ́, Ògún lákàyè ọ̀ṣìmọlẹ̀ àti ayílála ni mo fi búra fún. Ayé òun lo báíbù mọ́. Tó bá bá mi try anything, ó fi kú ṣèfàjẹ́ ni.
Ọ̀dà ò wá rí.
Àìlàlà àti ògùn ó wà fi Ṣàngó kún.
Ṣàngó.
Yóò wá pé mẹ́ta. Tó bá ti fi Ṣàngó kún tán, ìwọ wá mú owó kó fi síbi ibì kan nulẹ̀ tí yóò ti rí i. Wọ́n tètè kókó jẹ́ olóbíjọ́ méjì, yóò rò pé ó ti gbàgbé ni, yóò jí ní ọ̀rọ̀ ní lọ́ba ní bánlémọ́, yóò sá lọ ni. Ọmọ ọ̀dọ́.
Ti gbọ́. Ẹ wò dádì, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ẹ wò, mo lálàá o.
Aláwo.
Ẹ fún oúnjẹ lẹ̀. Ah. Nínú àlá yẹn, mo rí ọmọ kékeré kan, ọkùnrin ni. A fẹ́ tó bí ọmọ ọdún 6. Ọmọ yẹn wá wà nínú odò ńlá kan. Ó wá ń pè mí pé kí n jọ kí n gbà wọn o, kí n gbà wọn o. Ah! Mo kọ́kọ́ débẹ̀ náà pé ah. But mo wá realize pé èmi gan wọ life jacket. Báwo mo ṣe kàn máa bẹ́ sínú odò bẹ́ẹ̀ yẹn? Bí mo ṣe gbójú nìyẹn o.
Lójú àlá?
Bẹ́ẹ̀ni.
Wà ṣé lójú àlá òun ìwọ ọ̀sá wọnú odò òun?
Ah, mi ò bọ́ síbẹ̀.
Ọ̀wọ́, ó ti tán. Ìṣẹ́gun ni. Ah, ó ti ṣẹ́gun. Sórí ká ní bó ṣe pé ọ̀hún ni wọ́n náà bẹ́ lodò ni ìdáhùn wí ìkọlà bá máa wí. Àmọ́ wò ní rí ikú omi, ó tiẹ̀ ní rí ikú kankan, èmi ò ní mọ sàárè rẹ o, ò ní kánjú kú. Ó rí àwọn ìyá mi òṣòròǹgà, apanimọ̀wágún olókìkí òru, wọ́n ní ń jáwé kan wá, mo léwé kíni, wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni ni, wọ́n ní à irọ́, ikú ò ní gbọmọ lọ́wọ́ èmi, àrùn kankan ò ní ṣèwọ̀, ìwọ ò ní bá wọn kúkú odò.
Owó tí a fẹ́ lọ deposit bank tó wà nù Ghana must go yìí nǹkan kò yẹ kó gbé sílẹ̀ ńlẹ̀ náà, gbé sínú mọ́tò.
Ẹ̀kọ́ aláwọ̀ ṣe jẹ́ ká fowó eléyìí ká fi ra ẹ́ńjìnì ọ̀hún.
A lè fi ra engine.
A lè fi rà.
Ọ̀rẹ́ mi wálé, Ọlọ́run ṣe, mo dúpẹ́, ẹlẹ́dàá mi ò ṣe o tó jẹ́ mo dúpẹ́, Ọlọ́run ṣe o, mo dúpẹ́ o. Ẹ̀rọ ta ẹ̀rọ dáàdì.
Mọ́mí ṣílẹ̀, kí ló dé?
Wo ṣínà ni o.
Kí ló ṣe ṣínà?
Ó ṣe o, láàárọ̀ ìgbà tó fẹ́ wọnú school bus, wọ́n lọ jábọ́ sínú gọ́tà. Mo ṣe rọ́ọ̀ṣẹ̀ pé sáré gbé báyìí, ìgbà tó máa gbé dọ́sítù, wọn lómi ti ń jábọ́ nímú ẹ̀, omi ti ń bọ̀ta létí ẹ̀, gbogbo ẹnu ẹ̀ bẹ́ẹ̀ àṣọ omi ni. Dókítà yẹ kó yé mi pé kí lọ wá 300,000 wá láti fi deposit fún kó lè máa treat ẹ̀ lọ. Kò dé sówó kankan lọ́wọ́ mi ni mo ṣe ní kí sáré wá bá ẹ kó ṣàánú mi. Orí mi ṣàánú mi, bẹ́ẹ̀ kí tèmi gbé ṣàánú mi.
Ṣínà, ó mà ṣe o, pẹ̀lẹ́. But hospital ló yẹ kó wà náà. Ṣé bó lè pè mí lórí fóònù? Ó bá ti pè mí lórí fóònù pé à hospital ni kí n ti pàdé ẹ o, má dé gbé ọjà ẹ wá bá ẹ ń bẹ̀.
Ọjà bá wo ọ̀rẹ́ mi, sọ̀rọ̀ ọjà ló wà lẹ́yìn ni mo ń sọ̀rọ̀ ọmọ mi, ṣé bá bí àwọn ènìyàn náà wọ́n bá mi kó owó jẹ́ kí n lọ fi tọ́jú ọmọ mi jọ nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run bàbá mi ò fọjà mọ́ o, mi ò fọjà kankan mọ́, mo fi Ọlọ́run bẹ̀, mo ní fojú sunkún ọmọ o, ṣàánú mi.
Irú ọ̀rọ̀ wo lìwọ náà gbọ́ nǹkan tó ń sọ náà? Irú ọ̀rọ̀ wo ló wá ń sọ lẹ́nu? O ò ra ọjà mọ́ kémi gbé ọjà ẹ̀ kí n gbówó fún ẹ. Ṣé mo fẹ́ sọ ọjà di rice tí màá máa ṣe jẹ ni? Tó dẹ̀ jẹ́ wípé ó mọ̀ wípé mo hard owó mi mọ̀ fún ẹ. Owó ẹ̀ ò pé, bówó ẹ̀ ò ṣe kí n pé náà nìyẹn. Tí agreement wa pé tí bá ti gbọ́jà mi lẹ̀ báyìí kó fún mi ní balance mi. Ó wá sọ fún mi pé o ò fọjà mọ́. Mi ò like ẹ̀, ó mọ̀.
Ọ̀rẹ́ mi kọjá lẹ̀, ẹni àwọn tó bá kú lọ́wọ́ ẹ bá mi kó, bá mi kó, ṣàánú mi. Ìwọ náà mọ̀ pé ọmọ ṣínà ẹnìkan ni mo ọmọ tí mo ní o. Ojúkan ẹ̀pà ojúkan èrè ni o, ṣàánú mi ọ̀rẹ́ mi. Má jẹ́ kí oògùn náà kan ṣoṣo tí mo ní, má jẹ́ kókó sómi. Ṣàánú mi ọ̀rẹ́ mi, mo fọlọ́hún bẹ́ẹ̀.
Ṣínà ọmọ ẹ, ọmọ tèmi náà ni. Ó dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan. Ṣùgbọ́n mi ò kówó pamọ́ sínú ilé.
Ẹ dákun o, torí wọ́n ní àìsí ń bẹ̀ láì dá sí. Ẹ dákun, sínà tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ṣe kò ní bàbá ni?
Bá mi, ẹ má dà sí.
Kí n má dá sí i.
Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wò ó jẹ́ kí dáàdì dá sí i. Ah, kí ló ń sọ yìí? Ẹ wò dáàdì, ẹ jọ̀ọ́ ẹ dá sí i. Ó lè jẹ́ kí nǹkan lè máa yanjú ọ̀rọ̀ ẹ, ṣàánú mi.
Èmi mo ti sẹnu mi ń gbọ́ lágùn. Owó orí pé dáàmú nunu, ó ti dáàmú mi báwọn.
Ẹ dá sí mọ́. Ah, mo dára wọ ọ̀rẹ́ mi, ìkànnì ẹ o. Ìkànnì, nǹkan tó ń ṣe yóò dáa. Nǹkan tó ń ṣe yóò dáa bí ẹmọ ni wọ́n náà. Kó dá o. Kó dá o.
Jọlápọ̀.
Alájàpá jẹ́ nílé ayé tá a wá.
24,000 times 5. Ìyá Adéróyè 45K. Owó mi tó kù sọ́wọ́ ẹ nìyẹn. Ìyẹn ò lé. Ìyá Táṣẹ́rẹ́ 82,000. Ọjà ò yá, ọjà ò yá ni. Ọjà ò ní yá náà ni. Tí n bá tí fèpè gba owó mi lọ́wọ́ woman yìí kò ní fún un. Ntí wàhálà.
Díẹ̀, kí Kí ló dé tó wá gẹ̀gùn dè mí nínú pálọ̀ mi? Ah, ó dẹ̀ gẹ̀gùn bí ìgbà tí èèyàn ń jókòó de ọmọ ẹ̀ pé kó dé láti school, pé time ló máa dé. Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? Sọ fún mi. Ẹ mi ti sọ fún ẹ pé tí mo bá ti pẹ́ pé kó máa lọ sùn. Why tó fi ń dúró dè mí? Why?
Jẹ́ lọ prepare tea fún ẹ. Bí àwa lè feel better. Ó lọ ra ọtí mímu, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Tó gbọ́ pé Ṣínà kú?
Ṣínà o?
Ṣínà mélòó ló mọ̀? Ẹ́ Ṣínà ọmọ ọ̀rẹ́ ẹ̀ Dẹ́kọ̀. Wọ́n ló sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé kò sí owó kankan lọ́wọ́ ẹ̀. Ah God. Tí mo dẹ̀ mọyì account tó máa ń ṣe nínú ilé. Mo mọyì tó gbé lọ sí bank pé kán bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ síbẹ̀. Ó ṣáà ń kówó lọ kán tọ́jú ẹ̀ fún ẹ. Ẹ́ Díẹ̀kọ̀, ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìgbà wo ló wá dà báyìí?
Ah, Ṣínà kú. Oh. Ṣé nítorí ẹ̀ ló ṣe wá mu ọtí yó? Kí n tiẹ̀ ń bẹ̀?
Kí ni ti tèmi ń bẹ̀? Ṣé tára lé ẹni bá ń jẹ kòkòrò burúkú téèyàn ò bá sọ fún un, kúrúkẹ́rẹ́ ò ní jẹ́ kéèyàn sùn lóru. Díẹ̀ kọ́, máa rorò, òkú rorò kì í kóyan jọ. Díẹ̀ kọ́ lóore Olúwa nínú ayé ẹ̀. Ẹ́ ìyàwó mi, má bẹ̀rù òṣì, ó lè tó ṣì mọ́.
Wo nǹkan tó ń ṣe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìrun alájẹpẹ̀ ló dẹ̀ máa ń ṣòro lẹ́yìn òwò.
Láyé o. Kí la já mọ́? Kí la já mọ́? Láyé tá wá, láyé tá wá, ayé lásán. Alájàpá la jẹ́ láyé. Àti pé lèmi àti rẹ jẹ́. Alájàpá la jẹ́ láyé. Ọjà làwa náà, ọjà làwa náà, láyé. Ilé ayé ilẹ̀ mọ́fọ́ ni.
Ah. Ṣínà kú.
Kí la já mọ́ nílé ayé táwa yìí?
Oh. Ah.
Àfẹnitórí ayé báyé.
Báwo ló ń jẹ́ tí wọ́n ń jẹ́?
Come in. Hey, Dolly baby. Báwo ni kò ṣe? Hey! Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ kújọ́ mẹ́ta, ṣé wàá pa?
Mo wà òkè, báwo ni?
Hey, ìyàwó mi, ṣé wàá pa? Mo tiẹ̀ mọ̀ pé ìwà òkè tẹ́ ìbá dá mi lóhùn, ẹni wá ti rójú yín nǹkan á ti mọ̀ pé ìwà òkè. Ló bí gbogbo ẹ ṣe ń dán.
Báwo ni?
Mo wà òkè. Mo ní kí n wá kí yín ni. Kí n dẹ̀ fi àǹfààní yẹn gba nǹkan tí ìyàwó yín mú bọ̀ láti Kútọ́nù àti Dubai wá fún mi.
Mo mọ̀ọ́rẹ́.
Ẹ̀gbọ́n mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa. Ṣé bí mo sọ fún ẹ pé máa transfer owó yẹn sínú àkáǹtì ẹ ni? Jọ, kí ló dé tó tún darẹ̀ láàmú wá síbí báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe má ṣe ìyọnu. Mò ń bọ̀ yín, ó lè má yá lógún ọdún. Ẹ dẹ̀ mọ̀ pé èmi gan mọ ìwà yìí. Wireless transfer ni èmi. Mo ti kọ́ ẹsẹ̀ mi wá, so.
Mo jẹ́rìí ẹ.
Ga ọ, everything kan ti ń já fíkánfíkán nu ilé ìṣá. Ẹ Dọ́lápọ̀. Má. Má park gbogbo àwọn kinní yẹn tán o. Torí mo ṣe ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo ti fojú rí àwọn kankan tí èmi náà máa fẹ́ rà.
Kí ni? Ah ah. Ó má kọjá ìyá rẹ̀. Kò sẹ́rù ẹ̀ ń bẹ̀ rárá o. Ṣé àwọn aṣọ tí senator mú fún wedding ọmọ wọn? Oh, serious at all.
Ó ti yé mi. Ah ah, ìyàwó mi, kí ló dé ná? Ah, ẹ ti like owó jù. Eré náà ni mo ń bá yín ṣe. Ẹ̀gbọ́n mi, ah, ìyàwó yín like owó. Ah,
Èmi máa ń sọ pé ẹ̀yin láìkó owó tẹ́lẹ̀, Ọlọ́run tún wá mú yín, ẹ̀ tún wá pàdé ẹni títí ẹ̀ ju tiyín lọ, ó ga jù. Ìyálájé gbogbo Áfíríkà. Ah!
Daniel, ṣùgbọ́n nǹkan táàbúrò ẹ̀ ń sọ.
Ìyàwó mi, ṣé ó parọ́ ni?
Ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀ yẹn o.
Ẹ ti ń bínú. Jọ.
Ṣé òdẹ̀ ní fatip kò gé gé ṣé kò tó fẹ́ ṣe kó kúrò náà?
Mo mórè.
Ok o, èló ló wá pe owó náà? 600,000. Exchange rate yìí náà ló dá gbogbo wàhálà yìí lẹ̀. Torí báàgì ẹyọ kan ṣoṣo. Ah, kò sí problem. Máa transfer owó yẹn sí àkáǹtì ẹ̀. Ṣùgbọ́n jọ̀ọ́ o, bá mi send báàgì yẹn kíákíá. Ó mọ̀ pé òun ni mo fẹ́ lò lọ sí party tí mo sọ fún ẹ. Àwọn colleagues ọkọ mi dẹ̀ máa wà ńbẹ̀. Ó ṣe, máa pè ẹ́ padà later. Bye. Kí ló dé, kí lẹ fẹ́? Bọ̀ mi ò pè yín náà. Kí lẹ wá ṣe ń bí?
Rárá, lóòótọ́ ẹ pè wá, àwa fúnra wa la wà. Yusuf ló ní ọ̀rọ̀, ṣùgbọ́n èmi kàn tẹ̀lé ni. Mo jíjẹ́ lórí ojúṣà ni mo ṣe tẹ̀lé. Àwọn àgbàdẹ máa ń bọ̀, wọ́n ní pé kárìnkà pọ̀ pé yíyẹ ní yẹ ni. Torí ẹ̀ ni mo ṣe tẹ̀lé wá, torí kò mọ̀ bó ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀. Mo ṣe mo tẹ̀lé wá nìyẹn, òun ló lọ̀rọ̀.
So ìwọ ni mouthpiece Yusuf ń sìn. Yusuf ti gbé ẹnu tiẹ̀ lọ sọ́dọ̀ alágbàfọ̀.
Rárá o, madam, kò gbé fún alágbàfọ̀. Ń gbọ́ Yusuf, ó gbẹ́nu ẹ̀ fún alágbàfọ̀.
Rárá o.
Ẹ tó gbàgbé fún alágbàfọ̀ gbà yẹn jẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀kọ́ tó bá wá sọ̀rọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó yín wà lọ́sípítà.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni mà, ìyàwó yín mà.
Ọkọ mi ti fẹ́ ìyàwó mi.
Rárá, ìyàwó Yusuf, ìyàwó yín náà ni.
Ìyàwó tiẹ̀?
Ìyàwó mi gangan. Wọ́n wá ní pé ká lọ wówó wá. Mo wá ní pé kí n wá rí yín mà.
Dókítà wálé mi mo fún ìyàwó ẹ̀ lóyún ni, torí gbogbo nǹkan tẹ̀ ń sọ tí ìyè mi ń sìn.
Rárá o.
Kì í ṣe bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ rọbí lọ hospital ni.
Àdìgúndàkẹ́, kí là ń sọ, kí ló ó jẹ́ ń gbẹ́nu sọ, jẹ́ ń gbẹ́nu sí látàárọ̀.
Yusuf, sọ̀rọ̀ sọ̀rọ̀.
Dúró ná, dúró ná. Dókítà ní èmi ni mo fún ìyàwó ẹ̀ lóyún.
Rárá mà o.
Tí ẹ̀ wo wọ́n náà wúwọ́ fúnra rẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ tó ti ń fúnyàn lóyún? Bó ṣe rí yìí, o ti mọ bó ṣe ń fúnyàn lóyún tó fi ń doyún, àbí? Tó bá yá ẹ wá sọ wípé Ọlọ́run ò ṣàánú fún yín. Odidi oṣù 9 gbáko ni Ọlọ́run Elédùmarè fún yín pé kẹ́ fi prepare fún ọmọ tuntun tí ó ń bọ̀. After 30 test kidopi àti ẹ̀dọ̀fóró ara yín tán. Ṣùgbọ́n ẹ̀ ní ṣe yẹn o. Tó ìjọ tó yàwó yín bá wá fẹ́ bímọ láàzè, ẹ wá máa sáré káàkiri, máa wọ́wọ́ káàkiri. Ìgbà yẹn lẹ máa rántí pé ẹ fẹ́ rẹrù ọmọ, ẹ fẹ́ ra diapers, ẹ fẹ́ ra aṣọ. I'm very very sure pé ẹ tí ì ra oúnjẹ ọmọ yẹn.
Ṣé tí ẹ ní nǹkan tí èmi tẹ̀ ṣe ní pé kí èmi àti Yusuf ká jìjọ wá sọ́dọ̀ yín? Ṣé mo pé oṣù tẹ́tẹ̀lẹ̀ àkókò tí ìgbowó kankan, àìsí ìgbowó. So owó wa ta fẹ́ gbà yẹn, àwa wòye pé kó má wulẹ̀ jẹ́ pé ending lẹ máa fún wa. Tẹ́ bá kókó tèmi fèmi àti ti Yusuf, a máa papọ̀, àwa kò lọ sí hospital.
Ah! Tí ẹ̀yin méjèèjì ò bá kúrò níwájú mi sí i, a jẹ́ wípé iṣẹ́ ti tán lọ́wọ́ yín nìyẹn.
Alájàpá jẹ́ nílé ayé tá
Olúwa Elédùmarè, Yusuf, kí ló dé? Kí ni mo tún máa dúró fún? Màmá ní ká kúrò nílé òun ní kèmí máa dúró. Ṣé wọn kò lè kó máa bọ́ síwájú sí kó o wá owó lọ tó o fi máa lọ gbẹ̀yàwó ẹ̀ lọ hospital, ó wá ní kèmí máa dúró síbí báyìí?
Èmi rò pé bóyá tá a bá tẹ̀ tún wọlé lọ sìn, tá a tún ṣàlà àwọn àlàyé kan.
Èmi àti ẹ, ó dẹ̀ pẹ́lá bùkún yẹn, òun lọ́rọ̀ gbọ́ o. Yusuf, kémi àti ẹ tó pa àwọn ká tún lọ máa bá ìyá yẹn. Bó ṣe lé wa tó lọ ní ká kúrò níwájú òun. Èmi ò lè bẹ́ẹ̀ lọ, fún òun kò fẹ́ lọ, fún ara ẹ lọ, alákòóbá òṣì.
But you need to be careful the way you live it, because bó ní ti rí, ọ̀la lè máa rí bẹ́ẹ̀. There is a reason why you and I have come to this world.
Hey, see my fine brother. Funfun lẹyẹ ń ṣu o.
Ṣé aṣọ mi?
Ẹ̀gbọ́n mi. Kò dẹ̀ dá o. Ẹ mo dẹ̀ bẹ̀ yín títí pé kẹ́ jẹ́ kémi náà tiẹ̀ tẹ̀lé yín lọ, bóyá màá tẹ̀rọ ọkùnrin kan gbámú ní party yẹn. Àfi bẹ́ẹ̀ ṣe insist pé yín àti ìyàwó yín ni. No wahala now, my wife and I happy.
Jọ, ṣé o wá síbí báyìí láti wá bú mi ni?
Ẹ ó da, ìyàwó yín náà ńkọ́? Mọ̀ pé àwọn sì máa múra múra títì.
Ẹ ṣe wá pè mí ní pé ìjayà bẹ́yẹn? Mo tiẹ̀ feel pé anything ṣẹlẹ̀ ní ibẹ̀ yìí sọ pé kí n ṣáà máa bọ̀, kí n máa bọ̀.
Àbúrò mi, kò sí nǹkan kan lóòótọ́, àmọ́ nǹkan tó wà. Wá jókòó. Àbúrò mi, wò má yẹ kí n tún ẹ. Láti ìgbà tí ìyàwó mi ti jí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Bá ní ìyàwó mi, kí ló ṣe ẹ́? Ló bá ní òun fẹ́ jẹ́ kí n lọ sí party yẹn. Ah, báwo pé party tó ń sọ yóò ń ṣe ibi tí mi gbọ́dọ̀ máa lọ. Because tí wọ́n bá rí mi bẹ́ẹ̀, wọ́n máa sọ̀yàn ọdún nígbéraga ni. Ìgbé kí ló ń ṣe? Kí ló dé tí ó wà? Tí n bá tún wá fẹ́ lọ gan, kò ń ṣe ibi tí èmi nìkan lè dá lọ. Nígbà tí ó ń ṣe pé bí àmì níyàwó ńlé, èmi àti ìyàwó mi la gbọ́dọ̀ lọ. Ni mo ṣe wò pé ọ̀rọ̀ yìí ti ń ju ti tèmi lọ, ni mo ṣe pè é pé kó má bọ̀. Bóyá tí wọ́n bá tiẹ̀ tún bá mi bá sọ̀rọ̀, bóyá a lè gbọ́, a lè tẹ̀lé mi lọ. Bá mi bẹ̀ ẹ́ pé tí ò bá tiẹ̀ ju 30 minutes kakọ́ lọ, kọ́kọ́ rí wa pé èmi náà wà o, èmi àti ìyàwó mi wà o, káàdì má padà bọ̀ ńlé jọ.
Hey, ah, ẹ̀gbọ́n mi is a lover boy. So torí ìyàwó yín ò ready àti tẹ̀lé yín lọ sí event náà lẹ́yìn ṣe jí mímí. Oh. Ó ti yé mi. 17, 18 nìyí. You're 18, you're I be 17. Da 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 dun. Ẹ má worry, èmi á bá yín bá wọn sọ̀rọ̀. But
Owó ni ẹ jẹ, nítorí owó nìyẹn o.
Ẹ̀gbọ́n mi, ó ti yé yín jù. Ẹ.
O ti fẹ́ràn owó jù. Ta ló fi jọ náà?
Ìjọ mi náà kọ́ ọ. Àwọn tó ń wà níwájú mi náà ni mo fi jọ.
Ẹ ta ni ẹ o?
Ẹ mẹ́ni náà àbí?
Mi mọ̀.
Mr. White.
Èmi come back here. Wá mi.
Daniel máa rò pé mi ò nífẹ̀ẹ́ òun dénú ni. Èmi tí mo dá májẹ̀mú fún pé gbogbo nǹkan tí ó bá fẹ́ ni màmá bá fẹ́. Ìwọ náà wò ó, láti ìgbà tá a ti marry, it's one miscarriage after the other. Ó tún ní tẹ̀lé òun lọ bá ti ń sinmi, ó tún ní mi ò lọ. Kí ni wọ́n fi wúlò fún gan-an nínú ilé yìí?
Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Kí ló ń ṣe yín? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Mo lálàá, mo rí ọjọ́ ọkú mi. Mo ń bọ̀ látòrí staircase kan. Bí mo ṣe ṣubú nìyẹn. Àwọn èèyàn wọ́n wá sáré, wọ́n sáré wá síbẹ̀. Mo máa kú. Àwọn kan wá sọ pé kàn pé dókítà, kàn pé dókítà.
Alájàpá jẹ́ nílé ayé tá a wá. Orí mi ló fẹ́ jẹ́ kéré oko dé. Alájàpá jẹ́.
Àti Jẹ́kọ̀, Àti Jẹ́kọ̀, kí ló ṣe yín? Àti Jẹ́kọ̀, wait, somebody help me, kí ló ṣe ṣubú sí bíbá? Àti Jẹ́kọ̀, Àti Jẹ́kọ̀.
Díẹ̀ kọ́ lọ́lá Olúwa. Díẹ̀ kọ́ lóore Olúwa nínú ayé mi.
Àyà mi já nígbà tí mo jí o.
Mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ báyìí. Ẹ ṣùgbọ́n kí ló dé tí ẹ ṣe sọ fẹ́gbọ́n mi nígbà tẹ́ ẹ jí?
Báwo ṣe mo fẹ́ sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀gbọ́n mi dẹ̀ ṣe wà ní living room. Wọ́n ń dúró dè yín pé máa jáde wá. Wọn ò dẹ̀ ní fẹ́ dá lọ sí patí yẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe event ṣe súnmọ́ wọn tó. Kò ní dáa kó má lọ.
Ẹ ò dé bá mi tẹ̀lé lọ.
Kó o lè mójútó.
Èmi? Ẹ tí n bá tiẹ̀ fẹ́ lọ, mi ṣáà ní wọ nǹkan tí mo wọ̀ yìí lọ. Ó dẹ̀ ní dress code tó mú.
White shirt and jeans.
Kí la já mọ́ nílé ayé táwa yìí? Àfẹnitórí ayé báyé yóò mọ̀ pé òfo láyé jẹ́. Kàkà káyé.
Ah, ah, mo more. Ah, irú game ni wà tí àwọn mi ń play fún mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ẹ̀gbọ́n mi, kò sí bí mi ṣe bẹ̀yàwó yín tó o. Wọ́n insist, wọ́n sọ pé àwọn ò lọ. Pé mi máa understand tẹ́ ẹ bá fẹ́ kémi tẹ̀lé yín o. Ó kàn jẹ́ pé wọ́n fẹ́ kẹ́yìn nìkan dá lọ sí party yẹn ni.
No, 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 mi ò bínú. I am not complaining. The more tí òun bá ti ní òun wà òkè pẹ̀lú ẹ̀, àbí?
Of course, wọ́n wà òkè pẹ̀lú ẹ̀ náà. Ṣé báwọn náà lọ fún mi láṣọ tí mo wọ̀ yìí? Ẹ rí pé ó fit mi gan.
Ok, kí ló wá tún dúró ṣe? Ó yá, jẹ́ ká lọ náà.
Come, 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 my husband. Too much, too much. Ẹ dì mí lọ́wọ́ mú jọ. Ẹ jókòó síbi, wọ́n á kàn gbà yín lọ́wọ́.
Ah,
Sorry.
Mo more. Ibi báyìí ni wọ́n wà tí mo ti ń wá ẹ káàkiri nínú hall yẹn. Bùsáyọ̀, Bùsáyọ̀, ìwọ Momore, eléyìí ni ìwọ wá dúró tì mí báyìí. Eléyìí, eléyìí ajá ẹ̀ dúró. Momore, ṣé Bùsáyọ̀, gbogbo nǹkan tó ń ṣe ní kọ́ńpìlì yẹn, ṣé kò tí ì tu ẹ ni? O tún gbé dé bí báyìí. Ẹ ìwọ tó yẹ pé gbogbo ejò jíjẹ ni fún ẹ, o mọ ọmọdé, o máa gbà anybody báyìí, o máa jọ hàn káàkiri ni. Ìwọ pẹ̀lú àbúrò mi, no.
But kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Bí dídìrín.
Àwọ̀ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Àgbàlagbà yóò tún gbọ́dọ̀ máa ṣe láńgbáláńgbá náà. Ṣe fẹ́ fàbúrò yín? What? Wo Momore, má gbàgbé láti give me a call.
Momore, o fún stranger, o fún ní nọ́mbà ẹ, ẹni tí o mọ̀ rí tẹ́lẹ̀, o sáré fún ní nọ́mbà ẹ pé kó máa pè lórí fóònù. Wo ṣorí, jẹ́ kí n sọ fún ẹ, Bùsáyọ̀, mi ò gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú àbúrò mi mọ́. Wo gbọ́ o, àìlèjà ní tábà bá tèmi ò débi o. Igi ọ̀dọ́ tó wà níta lé bàbá yẹn kò ní gbèjẹ o. Tí o bá bá mi sọ̀rọ̀ bí o ṣe yẹ kó bá mi sọ, tàbí tí mo bá bá ẹ sọ̀rọ̀ mi tí o bá gbọ́, màá bá ẹ wí, màá nú ẹ bí ọmọ òkókó ni o. Màá kọ́kọ́ bọ́ aṣọ ọ́fíìsì mi, máa bọ́ ẹ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí tí màá wá lù ẹ dáadáa. Tí bá lù ẹ mi, máa tún lọ lù ẹ lọ́fíìsì mi.
Momore, ṣé mo kó fine?
Ìwọ ni kò sọ fún un. Èmi tí mò ń bá gbé, mi ò mọ̀ pé fine. Ìwọ ni kò bá mi ṣàlàyé fún pé fine. Aṣẹ́wó.
Yippee!
Bùsáyọ̀, ṣé mi ni mo bá ẹ sọ̀rọ̀ tí o fi mí gún lágídí náà? Come back here. Bùsáyọ̀, come back here. Oh my God.
Hey. Ẹ̀gbọ́n, bóyá kí mi kúkú wá wa mọ́tò yìí.
Drive báwo? Wo, má jẹ́ kí n tún ẹ, kò séwu. Ó rí pé party yẹn dùn, oúnjẹ pọ̀, ọtí pọ̀, orin tó tún wá play yẹn náà tún make sense.
Ẹ wo, tá bá ti dé bus stop yẹn, ẹ̀yin ẹ wá bọ́ síbi tèmi wá yìí, kémi bọ́ síbi tẹ̀ wá yìí, ibi tó yẹ yín gangan lélẹ̀.
Sórí mú ẹ̀mí ẹ̀, yọ ẹ̀mí ẹ̀ báyìí, kò yọ lé mi lọ́wọ́, kémi kí mẹ́mí ẹ̀ dání, kò séwu Ọlọ́run.
Yé yé, ah!
Yá mi mọ̀ pé ó tó wà lẹ̀.
Ẹkún
Sorry, Mom. Sorry, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Máyà lèmi máa lọ. Ìbànújẹ́ ọjọ́ alẹ́ máyà lèmi máa lọ.
Gbogbo ẹ̀ fine. Ṣùgbọ́n.
Ó ṣe gbẹ̀rù rẹ̀, ọ̀fọ̀ gbẹ̀rù rẹ̀. Má fi fẹ́ ayé mi pa mí lẹ́kún. Má fi fẹ́ ọkàn mi pa mí lẹ́kún. Eh, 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 ẹkún
There was an accident.
alẹ́.
Where's my husband?
Alájàpá la jẹ́ ilé ayé tá a wá. Orí mi yé mo ń bẹ̀bẹ̀, jẹ́ǹkéré oko délé. Délé o délé. Alájàpá la jẹ́ ilé ayé tá a wá. Orí mi yé mo ń bẹ̀bẹ̀ o, jẹ́ǹkéré oko délé. Life now for me and you to live, but you need to be careful the way you live it, because bó ní ti rí.
Daniel! Daniel! Daniel, wake up! Daniel!
There is a reason why you and I have come to this world. Ẹkún alẹ́ máa lé mi máa lọ. Ìbànújẹ́
Auntie Jeko! Auntie Jeko! Get the doctor! Auntie Jeko! Auntie Jeko, wake up!
Ó ti tọ́jọ́ mélòó báyìí?
Ọ̀sẹ̀ kan àti ọjọ́ díẹ̀.
Ọ̀sẹ̀ kan àti ọjọ́ 2. Ó túmọ̀ sí pé ó ti lọlé, ó tún padà wá.
Lọlé? Ah, èmi ò kúrò lọ́dọ̀ yín o. Àfi bóyá àgbà tí ń bá wá nǹkan tá a máa jẹ. Àwọn daddy náà wà ní guest room. Ṣé kí n sọ fún wọn pé ẹ ti jí?
Bàbá Àdìsá, rárá o. Mo ṣe bí èmi ni mo máa kú ni. Kò ṣe Daniel.
Díẹ̀ kọ́ lórí Olúwa ṣe sùn dáadáa.
Díẹ̀ kọ́ lórí Olúwa ti kú.
Òótọ́ ni pé ẹ dákú tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ra ẹ̀mí yín padà kúrò nínú ipò òkú. Ó sọ yín di ààyè.
Ṣé bí ìwọ àti Daniel jọ wà nínú mọ́tò yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí.
Òótọ́ ni níjọ́ yẹn pé ẹ̀gbọ́n mi mu ọtí tó pọ̀ jù. Ṣùgbọ́n bó ṣe mú Olúwa ló ṣe ń Ṣọlá ẹ̀.
Mo mọ̀ rẹ̀, tílẹ̀ bá ti mọ́, mo fẹ́ kí ìwọ àti bàbá Àdìsá kẹ́ padà síbi tẹ́ ti wá. Mo ti wà okay.
No, I don't think that's a good idea. Àwọn daddy lè máa lọ, ṣùgbọ́n pé kémi wá fi yín sílẹ̀ kókó ẹ̀yin nìkan, ìyẹn ò lè possible.
Ẹkún alẹ́ máyà lèmi máa lọ. Ìbànújẹ́ ọjọ́ alẹ́ máyà lèmi máa lọ. Ó ṣe gbẹ̀rù rẹ̀, ọ̀fọ̀ gbẹ̀rù rẹ̀, má fìfẹ́ ayé mi pa mí lẹ́kún, má fìfẹ́ ọkàn mi pa mí lẹ́kún. Eh, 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 ẹkún alẹ́ bẹ̀rù rẹ̀ ó máa.
Dúró kọ́ dá wà nù yàrá. Àìṣe bá òun. Kódà kódà kírú nǹkan báyẹn ó ṣẹlẹ̀, kéèyàn wá sọ pé kẹ́nìkan kan máa wá jókòó tì òun. Àìṣe bá òun. Àwọn èèyàn wọ́n láti máa wá kí wọ́n máa jókòó tì ọ bí wọ́n ṣe ń wọlé, kí wọ́n máa jáde, àwọn tí ó bọ̀ dọ́wẹ̀kẹ̀ tí ó tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ó gbé kúrò láà. Àbí wọ́n ti ṣe nù, wọ́n ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó gbàdúrà kí irú nǹkan báyọ̀ ṣẹlẹ̀ o. Àmọ́ tó bá ti ṣẹlẹ̀, olólùfẹ́, gbogbo wa la mọ̀ pé kò yí sí i. Àmọ́ tó bá ti ṣẹlẹ̀, kí làbọ̀ lọ́n fà á gbé kúrò láà náà ni. Ọ̀ràn tí níjọ́ tí ìyá Àdùnní kú, wọ́n fẹ́ kú. N ò lè jẹ, n ò lè mu, n ò lè wú, n ò lè ṣe nǹkan kan, gbogbo ẹ̀ kan bá mi bí nǹkan mi. Mo wá wò pé àfi kí n bá kú. Ọ̀rí nígbà tí ebi pa mí dé ojú ikú, mo bá bo ẹ̀bà, mo bá jẹ. Torí lákọ̀ọ́kọ́ gbogbo ẹ̀bà, gbogbo oúnjẹ tí wọ́n ń gbé wá, àtẹ̀bà àtàmàlà tí wọ́n ń gbé wá, tí bá ti ní wọn ò jẹ, wọn ò gbé padà, àní mẹ́ńtọ́ jẹ. Àṣeyà mo fi ń jẹra mi. Fúnra mi mo bó ẹ̀bà, mo bá jẹ. Ìwọ kọ́ yìí. Ńgbà kọ́kọ́ kú gan tí mo ní wọ́n bá kú, kànga wájú ilé báyìí ni. Mo ní wọ́n kó kànga. Mo sáré síbi tí kànga wà gbúrúrúrúrú. Àwọn èèyàn bá fa mi, wọ́n ní kí n má kú, kí n má ṣe bẹ́ẹ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, ta ni yóò tọ́jú àwọn ọmọ? Wọ́n bá tún jókòó. Nígbà kìíní ọ̀tún gùn mí, mo ní, ìyá Àdùnní, irúfẹ́ tó wà láàrin wa, irọ́ kò gbọ́dọ̀ dá lọ. Mo bá tún sáré sàrà sàá dúdúdúdúdúdú, mo bá tún débi kànga, wọ́n tún dì mí mú. Wọ́n tún fi dì mí jókòó pé kì í ṣá má ṣe bẹ́ẹ̀. Àwọn wèrè tó dúró tì mí, àṣẹ wọn ti bára wọn sọ̀rọ̀ pé ẹ mọ́ mú, ẹ mọ́ mú kó lè lọ. Mo bá tún dìde lẹ́lẹ́kẹta. Ìgbà tí wọ́n rẹ́ nínú mú mi, mo ya fa bíréèkì, mo wá gba ẹgbẹ́ kànga kọjá. Ara kan fún mi pé àwọn wèrè ti ṣe mí ṣe ni pé kí wọ́n mọ̀ mọ́ mi mọ́. Kò sẹ́ni tó kọ́ mi, kò sẹ́ni tó kọ́ mi tí mo fi gbé kúrò la, gbé kúrò la. Kò sí ní tí ó ṣẹlẹ̀ rí.
Daddy, mo ti wà okay. Mo kàn fẹ́ dá wà fúngbà díẹ̀ ni.
Ìyẹn náà ní òun náà la ní ọ̀dà, dídá wà náà ní ọ̀dà. Ẹ wá, ẹ mú mo rí ní dókítà rẹ, ẹ ó ló tún wá lónìí kó tún fún ọ lábẹ́rẹ́, ó tún fún ọ lábẹ́rẹ́ oorun. Abẹ́rẹ́ oorun ọ̀mọ̀ dáa tó bá ti pọ̀ jù, tábẹ́rẹ́ bá ti pọ̀ jù, tí jẹ́ pé ṣe lèèyàn kàn sùn, tí kàn sùn, tí kàn sùn. Ọlọ́run má jẹ́ wọn fún yàn lábẹ́rẹ́ tó lùwẹ̀ ó sùn títí títí tí ó fi gbójú oorun lójú kú o. Ó ti tó o, ó ti tó, abẹ́rẹ́ oorun ọ̀dà o, ìwọ̀n ní nǹkan mọ́ o.
Doctor, mi ì rántí anything. Mi ò mọ̀gbà tí doctor wá gan-an débi pé wọ́n fún mi lábẹ́rẹ́.
Ọmọ ìgbà tí dókítà wá, ọ̀tán. Dókítà ti fún ọ lábẹ́rẹ́ gbàgbégbàgbé. Ọmọ ìgbà tó wá. Ọlọ́run má jẹ́ pé dókítà ní ọ̀pọ̀ ọmọ mi. Ó ti fún ọ lábẹ́rẹ́ gbàgbégbàgbé nù nígbà tó bá mọ̀. Ara ń tàn wí nù. Àti ìsọ̀tánlẹ̀ ń sìn, àkófánlẹ̀ ìfá ti ń sẹ̀. Ní ti gbàǹbarì. Kó má fọ́ ọmọ tèmi lábẹ́rẹ́ mọ́. Ara rẹ̀ ó yá, ó gbé kúrò lára ó bá yá. Ó bá yá náà ni ìgbàgbé ọba. Kẹ́ni tó ti kú ó ti kú, kẹ́ni tó wà láàyè ọmọ sáyé rẹ̀.
Come in. Come in.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ̀yin lẹ ní pé kí pé ká wá. Mo wá lọ pé Yusuf. So a máa lè jọ wá síbí báyìí mà. Torí mi mọ nǹkan tẹ́ fi sọ pé ká wá. Torí ẹ̀ ní a ṣe jọ rìn papọ̀ mà, òun la fi wá sí.
Oh! Ah, ah, ẹ padà. Èmi náà mo pè yín.
Yusuf, báwo náà kò wá lóòótọ́? Kí bó làwa sá lọ? Ẹ ó yá.
Ẹ wò, ẹ̀yin méjèèjì, Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí.
Kọ́nà bá wa dáwọ́ ọbí dúró, a sì ní rírú ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Àpadà sí aburú kò dẹ̀ ní bá yín mà. Ṣe ti gbọ́? Àbí Ti gbàdúrà.
Àwa náà ti gbàdúrà ń ta.
Ẹ̀yin méjèèjì ẹ̀ ní lè bá mi ṣiṣẹ́ mọ́.
Ẹ Yusuf kó bá mi. Wọ́n ló wọ́n rojọ́ jù. Madam, kí la ṣe mà? À ẹ ṣàánú, ẹ dáríjì wa. Ṣé èmi kọ́ ni máa ń rojọ́? Yusuf ló máa ń rojọ́. Á ní ẹgbẹ́ lápọ̀. Kí ló ṣe madam? Dọ́lápọ̀ kí ló ṣe?
Irọ́ ló pa o, irọ́ ni o, ó bẹ̀rù Ọlọ́run.
Wọ́n máa bẹ̀rẹ̀ lọ. Ẹ má dá wa dúró, ẹ jọ̀ọ́. Ẹ wò kó síbi tí máa lọ.
Dọ́lápọ̀. Owó tó tówó, owó iyebíye ló wà nínú báàgì kọ̀ọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ lọ dá business ara yín sílẹ̀, kẹ́ ẹ náà di ọ̀gá ara yín, kẹ́ ẹ gba ọmọọṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi o. Ẹ má fi ayé ni èèyàn kankan lára. Kẹ́ ẹ máa ṣàánú, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé madam, ẹ ṣé o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Gbogbo nǹkan tó ti bàjẹ́ nínú ọ̀rọ̀ yín, gbogbo ìlẹ́lọ́run máa túnṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ̀yìn rí bàjẹ́ mọ́ lágbára Ọlọ́run.
Wọ́n ní àmọ́ níyàn lára. Wọ́n ní ká máa ṣàánú o. Wọ́n ní ká máa ṣàánú, ká má níyàn lára o, ká má níyàn lára o.
24/7 lẹ fi ń gbàwẹ̀ àtàdúrà. Fasting and prayer yìí is now beyond ordinary. Ah, ah. Báwo lèèyàn ṣe máa máa gbàwẹ̀ bíríbírí lójoojúmọ́? Ah, this is getting too extreme.
But mo máa ń break fast mi, mo dẹ̀ máa ń jẹun.
Oúnjẹ. Oúnjẹ bí oúnjẹ ọmọ ọdún 2 àbí ọmọ ọdún 1. Ẹ wo àǹtí díẹ̀ kan, kò séèyàn tí nǹkan tó ṣẹlẹ̀ ò dùn. Ẹ jẹ́ tètè jẹun kára yín lè yá.
Mi ò fẹ́ kára mi yá.
Àǹtí díẹ̀ kan, wáyé tí ẹ ṣe máa sọ nǹkan tẹ́ sọ nísìnyẹn? Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín náà. When was the last time you stood before the mirror? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe dà nísìnyí ṣá? Ẹ wo aṣọ tẹ́ ẹ wọ̀. Ẹ wo irun tó wà lórí yín. Ẹ wo nǹkan tẹ́ kù. Èyí tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ help ara yín at all. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. We just have to get back and face reality. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kò séèyàn tí kò dùn.
Mo ti fẹ́ lọ down the street. Màmá rí ẹ later.
Ẹ máa ṣe o. Ẹ ṣeun o, ní dáadáa o. Ẹ ṣeun o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Ẹ bá ṣe méjì.
Ẹ ṣeun o. Ẹ ṣe àdúgbò o.
Mi ò ní pa yẹn dákun.
Ọmọ agbádùn yín o.
Ẹ ṣeun ẹ nítorí bó.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ẹ ṣàánú. Ẹ máa ṣe ẹ dákẹ́ ṣàánú mi o.
Ẹ fún wa ló ká fi jẹun o.
Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Ọlọ́run ní fi pa yín o. Ebi alẹ́, ebi ọ̀sán, ebi àárọ̀, Ọlọ́run ní fi pa yín o.
Àwọn onígbòtí lọ yẹn dákẹ́ ṣàánú mi o.
Ẹ fún wa ló ká fi jẹun o.
Ṣàánú mi.
Ẹ ṣàánú wa torí tọlọ́run.
Ẹ ṣàánú fi sabilillah.
Ẹ ṣàánú wa o.
Ẹ dákẹ́ ṣàánú mi o.
Ọlọ́run á gbàdúrà yín o. Ọlọ́run ní fi pa yín o.
Ẹ ò sọ fún mi pé ń travel. Mo dẹ̀ bá bàbá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Wọn ò sọ anything fún mi pé bóyá ń bọ̀ wá kí àwọn.
Tó bá yá, ìwọ àti bàbá Àdìsá ẹ̀ ń mú ẹnu kúrò nínú ọ̀rọ̀ mi. Church tó wà down the street ni mò ń lọ. Àwọn aláìní tó wà ń bẹ̀ pọ̀ gan o. Sórí gbogbo oúnjẹ yìí ni mo fẹ́ lọ fún wọn. In fact, tí n bá lọ drop ẹrù yìí, bó ṣe ń padà bọ̀ wá gbé èyí tó wà ní kitchen.
Ṣé wípé ó tún ṣì kú báàgì kan tí ẹ fẹ́ gbé? Àǹtí Díẹ̀kọ̀, ẹ̀yin nìkan ò lè tọ́jú gbogbo aláìní ìlú. Ṣé ẹ̀yin gan tí tọ́jú ara yín?
Rárá, ṣé mo fi ọ̀rọ̀ lọ ẹ ni? Ah, ṣé bẹ́ẹ̀ ni náà ní ẹrù? Nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè fi ẹrù mi ṣe. Ṣé mo pé mo kú ti sọ fún ẹ pé kò máa lọ? O ò ní láti dúró tì mí mọ́. Ẹ̀gbọ́n ẹ ló pa èmi àti ẹ pọ̀. Ó dẹ̀ ti kú. Ah.
Ẹkún alẹ́ máyà lé mi.
Wá bá mi páàkì ẹrù.
Jẹ́ ọjọ́ alẹ́ máyà lé mi. Ó ṣe gbẹ̀rù rẹ̀, ọ̀fọ̀ gbẹ̀rù rẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn mọ́. Ẹ̀gbọ́n mi. Màlẹ́ olóyè, Màlẹ́ ìfèṣì, ọmọ erin kò gbéjì, ọmọ pákó rẹ́fọn ìmẹ́fọ̀n ṣírò. Oyè wọ ọmọ ìṣiṣẹ́, ilẹ̀kùn 16 lóye wọ́n kọ́.
Má fi ìfẹ́ ọkàn mi pa mí lẹ́kún. Ìbànújẹ́ máa lọ. Má fàyọ̀ ọkàn mi pa mí lẹ́kún. Yéyé máa lọ. Ìsinmi kó wọlé mi wá. Ìsinmi kó wọlé mi. Ẹkún alẹ́ máyà lé mi máa lọ. Ìbànújẹ́ ọjọ́ alẹ́ máyà lé mi máa lọ. Kò ṣe gbẹ̀rù rẹ̀, ọ̀fọ̀ gbẹ̀rù rẹ̀.
Àǹtí Díẹ̀kọ̀. Àǹtí Díẹ̀kọ̀, kí ni nǹkan tẹ́ rò pé ń ṣe yìí ná? Ṣé dandan ni? Ẹ ti fún gbogbo àwọn pípọ̀ yìí ní nǹkan tẹ́ ní tán. Ẹ tún lọ jókòó tí àwọn oníbàárà. Ẹ wo bẹ ṣe jáde lè. Ṣe fẹ́ gbọ́? Kò sí ìyàtọ̀ kankan tó wà láàrin ẹ̀yin àtàwọn oníbàárà yẹn yàtọ̀ sí igbá bárà tí kò sí lọ́wọ́ yín. Mo dẹ̀ sọ pé ká ní pé kì í ṣe pé mo tètè dé ni. Ẹ̀yin náà ẹ bá ti gbé igbá bárà.
Auntie Dieko, accept my condolence. Ẹ pẹ̀lẹ́. Mr. Daniel was such a nice person when he was alive. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ìwọ onílara ènìyàn, ṣé bó jowú Daniel títí tó fi kú ni?
What? Èmi? Èmi Bùsáyọ̀? Mọ́mọ́rí ó mọ̀ náà. Èmi máa ní mo organize àwọn church members kí wọ́n lọ pray ní funeral àwọn àti wakekeeping.
Pastor Femi dà? I was even the one that organized this casket. Tí mo expect pé ẹ máa wá bá mi, ẹ máa máa dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe o, mo kó àdúró sí o, mo kó. Now you're accusing me.
Kí n dúpẹ́? Ṣé bó ti gba reward ẹ? Daniel ti kú. Ṣé reward yẹn ò tún tó ẹni?
Àǹtí díẹ̀ kọ́. Ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Bùsáyọ̀, jọ̀ọ́ má bínú.
Bùsáyọ̀, ṣe bó wá fi kú yọ̀ mí ni? Kíkí orí àwọn lásán ló wá ṣe.
Ha, èmi.
Òun àti Daniel jọ jàjàjàjàjà nínú ọ́fíìsì títí títí ó fi kú ni. Nǹkan tó bá ti wù Daniel, ó gbọ́dọ̀ wù. Àwọn méjèèjì wá ń compete every day and night. Kí ló dé? Ṣé bóun ló ti kú yẹn?
And oh, well, okay. Àǹtí Díẹ̀kọ́, ẹ má bínú. Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká máa lọ.
Alájàpá yeye èmi àti ẹgbẹ́ láyé o. Ìlàjà mọ́, ìlàjà mọ́.
Kí ló rò bóyá òun ṣe? Torí mo mọ̀ pé o ò lè jà mí lólè.
Ẹ wò, nǹkan tí ẹ̀ ń ṣe ní ewu gan. You're going to the extreme. Ah ah. Why tí ẹ ṣe máa rò pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí máa fún àwọn aláìní ní gbogbo nǹkan yín? Orí mà ní wọn. Tí èèyàn bá máa ṣoore gan, á lo ọpọlọ, á ṣí brain ẹ̀ sílẹ̀. Àwọn nǹkan tí ẹ bẹ̀rẹ̀ sí máa fún àwọn aláìní yìí, báwo gangan ló ṣe wúlò fún wọn? Kí ni wọ́n fẹ́ máa fi àwọn expensive aṣọ ṣe? At least ẹ bá tẹ̀ fi ìpò òkè o, ẹ fẹ́ help àwọn tó ní nǹkan yìí, there are ways to go about it. Ẹ lè wo pé òkè bóyá kẹ́ fún wọn lówó tó tó nǹkan kó fi empower ara wọn. Ọ̀ tó bá dẹ̀ jẹ́ pé máa ra irinṣẹ́ fún wọn ni, we can start something with it, not the way you're going about it.
Òótọ́ ló sọ.
Ah, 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 ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí lẹ tún ń ṣe yìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Àwọn aṣọ yìí, I can't stand the sight of them. Inú mi ò kí ń dùn.
I understand how you feel. But this feeling, I mean the way you're feeling now will definitely pass. Mo sure pé torí ẹ ṣì ń mọ̀ lọ́kọ yín lọ́wọ́ ni. Very soon, ẹ máa need gbogbo àwọn nǹkan yẹn padà. And ẹ ṣì young. Ẹ tún ṣì máa remarry.
No, no. Kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe. Ṣùgbọ́n ẹni tó béèrè ọ̀rọ̀, òun ló fẹ́ di ẹ̀ gbọ́. Momore, let me explain something to you. Every time tí bá ti rí àwọn nǹkan tí mo fi owó iyebíye rà, owó tó tówó, ìgbà mi màá kàn ra báàgì 600,000, bàtà 250, aṣọ lásán ₦1 million. Mo wá kọ́lé káàkiri níbi tó jẹ́ wípé àwọn kan wà tó abẹ́ bíríìjì ni wọ́n ń sùn lójoojúmọ́. Ibẹ̀ lòjò máa pa wọ́n sí, ibẹ̀ náà lòòrùn máa ràn lé wọn lórí. Ah ah. Àìmọye àwọn tí ò rí oúnjẹ jẹ, tí wọn ò rí mú nílé ayé. All these things, they're just material things. They are worth nothing. Nothing, Momore.
Vanity upon vanity.
Òótọ́ ni.
Ah, inú mà jìn o. Àṣé onílara èèyàn ni ẹ́. Ìwọ ń fi ẹ̀jẹ̀ sínú láti máa tú itọ́ funfun síta.
Momore, Bó ṣe jẹ́ gan-an ló sọ yẹn. Bí orogún ni èmi àti Mr. Daniel jọ máa ń ṣe nígbà tí a wà ní company. Àwọn náà handle everything that has to do with the organization. Bí contract ṣe ń wọlé, bí profit ṣe ń wọlé, gbogbo nǹkan. Ṣorí gbogbo àwa younger staff báyìí kò jẹ́ ká mọ kankan tó ń ṣẹlẹ̀. Àmọ́ gẹ́lẹ́ tí wọ́n kú báyìí ni mo realize pé bíntín báyìí láyé.
Wo Bùsáyọ̀, èmi fẹ́ tètè máa lọ torí mi kì í fẹ́ fi àǹtí díẹ̀ kọ sílẹ̀ kán dá wà for a long time.
Alájàpá la jẹ́ nílé ayé tá a wá.
Kí ló tún ṣẹlẹ̀? Kò máa sóúnjẹ kankan mọ́ nínú kitchen. Lẹ́yìn tí gbogbo owó ti tán nílé, kò tún sóúnjẹ nílé mọ́ báyìí. Gbogbo owó tó dẹ̀ wà lọ́wọ́ tèmi náà, gbèsè yín mo fi san tán. Mo ti warn gbogbo àwọn ará àdúgbò pé anybody ò gbọdọ̀ ta nǹkan fún yàn credit mọ́. Tóró ti sú èmi o.
Oh, can't it wait? I'm so tired. Látàárọ̀ ni mo ti ń ṣiṣẹ́.
Àtàárọ̀ lẹ ti ń ṣiṣẹ́. Irú iṣẹ́ wo? Àǹtí, ẹ sọ fún mi, ta ló gbéṣẹ́ lé yín lọ́wọ́? Oh, ṣé tọjà tẹ lọ rà ní Dubai àbí Kútọ́nù? Ẹ wo, ọ̀rọ̀ yìí ti wá sú mi báyìí. I have had it up to here.
Okay, mo ti gbọ́. Lọ sínú room mi, kó check bottom drawer by the right side. Wàá rí àwọn owó ń bẹ̀. Lọ mú gbogbo nǹkan tó bá need.
Ẹ tiẹ̀ dúró ná. Kí ni nǹkan tèmi náà lọ ń wò nulẹ̀? Ibo ni mi ò tí ì wò tán nínú ilé? Gbogbo drawer tẹ́ ẹ̀ ń sọ náà, this is the only thing tó wà ń bẹ̀ yàtọ̀ sí brown envelope. Kí ló tún wà ń bẹ̀?
Fún mi ní envelope yẹn. Gbà.
Ẹ̀hẹ́n. Kí ni kí n fi ṣe? Báwo lè ṣe fẹ́ di owó? Oh, kí n lọ fi yáwó ní báǹkì àbí? Àǹtí, tí a bá fi yáwó ní báǹkì o, báwo la ṣe fẹ́ sanwó padà?
Ilé yìí ti tóbi jù fẹ́mi nìkan. Kò sọ́kọ, kò sọ́mọ. Mo dẹ̀ ti ní kí ìwọ náà máa lọ.
You won. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tí kò ṣẹlẹ̀ séyàn mi rí? Àfìgbà tó dẹ̀ fi ọwọ́ ara ẹ̀ ṣe ara ẹ̀ tán pátápátá. Àbájọ náà, so nǹkan tó fẹ́ ṣe rèé tó fi lé gbogbo ẹbí kúrò lọ́dọ̀ ẹ̀. Even èèyàn tó kù ní bàbá fún ẹ, Uncle Adisa.
Don't bring my uncle into this.
Okay?
Kí ló ń try láti ṣe?
Mo fẹ́ pé èèyàn tó kù fún ẹ gẹ́gẹ́ bí bàbá rẹ̀. I'm calling your Uncle Adisa.
Don't you dare try this. Don't bring my uncle into this.
Alẹ́ máyà lẹ́mí
Àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé mọ̀ dahoro. Àbẹ́ẹ̀rí, wọ́n ti ní bólóde òkú, òde rẹ̀ ò lè wú gbẹ́gi, olóde ilé ti kú, òde sì ti wú gbẹ́gi báyìí. Nítorí pé Èèyàn ò gbé bínú ilé yìí fúnjọ́ mélòó kan ló fi dahoro báyìí o, àbí?
Ẹ káàbọ̀, daddy.
Ńlẹ́ mọ̀mọ́.
Ẹ wò, àǹtí díẹ̀ kọ́ ni o. Àǹtí díẹ̀ kọ́ ti di aláàánú gbogbo ìlú. Àti ẹrù inú ilé àti tìta, gbogbo ẹ̀ lọ́n ti kó tọrẹ tán, àtàwọn tán ní àtàwọn tán ní, gbogbo wọn lọ́n ti fún tán. Nǹkan tí mò ń try láti explain fún yín lórí fóònù lẹ́ẹ̀kan nìyẹn.
Ẹ mọ̀ ń gbọ́ fíntífíntín, àmọ́ mo gbọ́ dáadáa. Ẹ kíní tẹ́ ní ìjẹ́ kéèyàn gbọ́rọ̀ lórí fóònù net àbí?
Network ni.
Ẹ networking kò jẹ́ mi ọgbọ́. Mo wá wò pé bí mo ti gbọ́ dáadáa ń jẹ́ ń lọ gbọ́ dáadáa kí n tún wá fojú mi rí. Mọ́mọ́, mo ti fojú mi rí.
Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ wò, tí àǹtí díẹ̀ kọ́ bá ń lọ ládùúgbò báyìí, ìṣe lọ́mọ máa kí wọn. Àti ọmọdé àti àgbàlagbà àtàwọn arúgbó gan, ìyá wa kékeré ló ń pè àǹtí díẹ̀ kọ́ báyìí o.
Èwo ni wọn gbọ́ ń bẹ̀? Ọ̀gbọ́ tí wọ́n ní etí baba ńlé, etí baba lóko, èèyàn níjẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá mo gbọ́. Ẹ wọ́n tún ní kódà tó bá ṣe oúnjẹ, yóò gbé lọ sáàárín àwọn adẹ́tẹ̀ àtàfọ́jú ibi tí wọ́n tò sí, yóò pín fún wọn, yóò tún wá jókòó mọ́ bá wọn jẹ.
Ẹ̀ẹ̀kan péré náà tiẹ̀ ṣe yẹn, àjẹ́ kan lọ ṣerú ẹ̀ mọ́.
Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá o, tí ọ̀bá mọ̀ sí irú wa ìláyé, ẹ mọ̀ ti ta àga, ẹ ti ta kọ́tìnì o. Ọlọ́run ló mọ̀ ní jẹ́ kí irú wọn wà láyé báyìí, ẹ bá wọn ti ta gbogbo nǹkan tán. Ẹ èwo ni ìwọ sọ pé orí sàpamọ́ nínú àwọn nǹkan tí?
Àwọn nǹkan wíwìnwín.
Nǹkan wẹ́wẹ́wẹ́ bíi bọ́ǹfìtà, bíi ṣúgà, bíi páàdì, bíi mílíìkì.
Bẹ́ẹ̀ náà.
Yín náà dà, ètò oríṣà náà dà, ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Rí nǹkan sá, rí nǹkan sá pamọ́.
Ẹ pẹ̀lẹ́, bàbá.
Dókítà, àní ìgbà wo lẹ dìṣáàjì ọmọ yìí? Kémi ọmọ ọmọ lọ lé, kí n lọ fún nítọ́jú tó péye. Ibà ọmọ mi ni, èmi mọ bí mo ti tọ́jú nǹkan mi. Èmi àdìsẹ́ ìyá mẹ́ta.
Ṣé gbogbo nǹkan tí bàbá ń sọ látàárọ̀ ṣó yé ẹ àti ìwà tó ń wò?
Ṣebí wọ́n ní mo ya wèrè ni.
Kí ni ìwọ rí sí gbogbo nǹkan tó wà nílẹ̀?
Kò sí nǹkan tó ń pè mí tí ò dáa.
Depression ni mo rò pé ó ṣe tẹ́lẹ̀ o, but ìgbà tá a máa carry out test àti series of examinations, mo rí wípé kò sí nǹkan kan tó ṣọmọ yín. Mo máa fún ní àwọn oògùn kéékèèké kan kó má bàa ta gbogbo nǹkan ní ẹ̀tàn.
Dr. Doris, tèmi yé mi o. Gbogbo nǹkan tí mò ń ṣe yé mi.
Bíi ti báwo?
Ṣé ọkọ mi tó kú, ṣé kò tó ni? Sàárà lásán ni mò ń ṣe. Kí soul ọkọ mi àti soul tèmi náà kó lè rest in perfect peace. Ọlọ́run dẹ́kọ̀, ó lóun gba nǹkan kékeré. Àfi tí n bá gbé gbogbo nǹkan ní mi tí n bá fi tọrẹ.
Ẹ dákun, ṣé Ọlọ́run fóònù rẹ̀ ni? Àbí ló ṣe mọ̀ pé Ọlọ́run ọ̀fẹ́ kékeré?
Ah, látijọ́ tí mo ti délé ayé, èmi ò rírùfẹ́ báyìí rí o.
Dókítà wa, èwo là ń mú sí báyìí?
Ah, well, kò sí nǹkan kan tó ṣe ọmọ yín, bàbá. Kò sí nǹkan kan tó ṣe. So mi lè declare mentally ill, kò possible. Even at that, ẹ make sure wípé tó bá ti wà alone, kẹ́ make sure pé èèyàn wà pẹ̀lú ẹ. Ẹ má máa jẹ́ kó nìkan dá wà. Then màá wá fún yín ní ọjọ́ kan ní next month tẹ́ máa padà wá for another visit.
Èmi kúkú yé mi. Èmi mọ lọ́mọ mi, èmi mọ tí mo ṣe.
Àsìkò ti tó. Mo ti ṣetán.
Fún kí nìyẹn? Kí lẹ ṣe tán fún?
Dídì lẹ́yìn nìyẹn. Lọ́yà ti parí everything.
Èmi díẹ̀ kọ́ lóore Olúwa Adémọ́lá fún Mọ́mọ́rè Adémọ́lá ní ilé tó wà ní nọ́mbà 39 Queens Road, Lagos, àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀ kí ó lọ
Irọ́ ló pa.
Ta ilé.
Irọ́ ló pa. Kò pọ̀. Àṣírí yín ti tú, ìwọ àti ìyá rẹ̀, àṣírí yín tú. Ntẹ̀ fẹ́ ṣe rèé.
N tẹ́ fẹ́ ṣe rẹ̀ abájọ mò ń wò náà pé wọn ò jẹ́ mọ tí ń ṣẹlẹ̀ títí títí tọ́rọ̀ ìfi wọnú tó fi di pé ọ̀rọ̀ di bó ṣe rí. Ẹ fẹ́ kọ́ ọmọ mi ó kú, kẹ́ wá jogún rẹ̀, kí wọ́n àtìyá rẹ̀ kẹ́ tẹ́ rí àbí? Ọlọ́run ní fún ẹsẹ̀, Ọlọ́run ní fún ẹsẹ̀. Wo, n ò mú ọ báyìí o, báyìí ni mo ṣe mú olè ní ọmọ mo rè mọ́mọ́. Olè, olè ní ọ. Ìgbà ni wọ́n pa wọn ìpà wo wo ọ̀dàmọ̀ ọ̀dàmọ̀ lásán kó tó dòru. Nǹkan tí wọ́n ṣe fún ọ, ọmọ nǹkan.
Àǹtí díẹ̀ kan.
Bọ́lọ̀ lọ. Wáyé.
Àǹtí díẹ̀ kan. Àǹtí díẹ̀ kan.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá wa, gbogbo ibi tí mo ń rìn sí òun, gbogbo rẹ̀ láti dé. A máa lọ ṣọ́ọ̀ṣì àti wá débẹ̀ ààrẹ, àti wá débi tí wọ́n jókòó lọ́dọ̀ àwọn ẹ̀ńbára tí wọ́n pín nǹkan fún wọn, tí tún wọ́n bá wọn jẹun. Ọ̀gá ọlọ́pàá, àwọn rí o, ààrí.
Ẹ wo, a wá wọn títí títí, a wá wọn dé burial ground ọkọ wọn. Ìgbà tá a rí wọn bẹ̀, àwọn security tó ń ṣọ́bẹ̀, a béèrè lọ́wọ́ wọn. Wọ́n sọ pé àwọn ò tiẹ̀ kó fèrè obìnrin kankan kó wá síbẹ̀.
Ẹ wo, ẹ kò fẹ́ máa dà á láàmú ni. Obìnrin mélòó ni la fẹ́ máa wá káàkiri ojú títì níbi tásìmí wà, níbi tí wèrè wà? Ẹ wo, èmi ò bá kàn gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ wo ibi tẹ́ bá lè wá sí.
Ah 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 ah! Yéè, mo ṣẹ̀ṣẹ̀ rántí nǹkan tí àǹtí díẹ̀ kan sọ fún mi lóru àná. Wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé ọ̀tun, ń pé àwọn dẹ̀ fẹ́ kémi náà bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ yẹn mi ì ká kún. Ibi tó dẹ̀ ti yẹ kí n bẹ̀rẹ̀ sí ká kún nígbà tó ń gbé odindi ìwé ilé lé mi lọ́wọ́, tó sọ pé àwọn wí ilẹ̀ fún mi.
Ó sórí odidi ilé tó ń sọ, àlá tí ò lè ṣẹni mọ́kàn ń wù ọ́ ni. Ó ò lè jogún ọmọ mi ńgbà mo wà láyé, ó ò lè jogún rẹ̀.
Ṣé yẹn là ń sọ?
Àlọ́ lè jogún náà. Ẹ wọ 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 wọ. Ẹ wọn lọ sọ̀rọ̀ ogún ogún.
Ẹ jẹ́ ká wá wọn kọ́.
Ẹ yá afurasí ọ̀nà
Ẹ kí ló dé, bàbá?
Sáwà.
Ṣé bá gbàlagbà ní tó ń bá tiẹ̀ kéré? Ṣé ẹ mọ̀ pé police station lẹ́wà ni àbí ní ìbá ìjọjà ni? Tí ẹ bá pé kẹ́ tó dìde, kẹ́ máa lọ jàre.
Alájàpá jẹ́ nílé ayé táwa. Orí mi yé, mo bẹ̀bẹ̀.
Hello, Busayo. Ah, wo, mo wà lẹ́nu ẹ o. Tí rẹ̀ mi. Mo ti kúrò níbi iṣẹ́. Bákan náà ni. Ẹ́ níbo? Garage. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Because bó ní ti rí, ọ̀la lè máa rí bẹ́ẹ̀. There is a reason
I can't find her.
I have come to this world.
This is me. Owó everywhere. Owó aṣọ pẹ̀. Kí la máa ṣe?
Ọjà làwọn náà, ọjà làwọn náà, láyé. Ilé ayé múlẹ̀ mọ́kò. Kí lájà mọ́ nílé ayé táwa yìí? Àfẹnitórí ayé báyé, yóò mọ̀ pé òfo láyé jẹ́. Kàkà káyé, kàkà káyé, máa tẹ̀lé alájàpá, alájàpá, alájẹ́. Ayé.
Àǹtí Díẹ̀kọ́.
She's the one. She's the one. Auntie Díẹ̀kọ́.
Àǹtí Díẹ̀kọ́.
Auntie Díẹ̀kọ́.
Díẹ̀kọ́.
Auntie Díẹ̀kọ́.
Àǹtí Díẹ̀kọ́.
Pẹ̀lú gbogbo akitiyan mi láti rí i pé ogún ẹ̀gbọ́n mi tó jẹ́ bàbá díẹ̀ kọ́ lórí Olúwa yìí, gbogbo akitiyan mi láti rí i pé ó bọ́ sí ọwọ́ mi, kí ogún ẹ̀gbọ́n mi ó bọ́ sí ọwọ́ mi, ọmọ yìí ò gbà o. Ah, bí ti ń yí mi báyìí ní yí mi báyìí ní yí mi báyìí, Ọlọ́run ló mọ ibi tó ti mú nǹkan ọ̀hún wá.
Ó dà báwọn àgbà bọ̀ wọ́n níbí náà bá tán láṣọ, Àdìsá, ẹ̀jẹ̀ tán lè kàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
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 A jẹ́ pé pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀. Àdìsá, ojú àfọ̀fọ́ tán kí náà ní í ṣe.
Àwọn níjà ní dálẹ̀.
Ìjà tí wàá dé báyìí, ìjà ti bẹ̀rẹ̀ o. Torí mi àkànmọ́yàgbà tí ẹnikẹ́ni tó bá ti gbéná ojú mi kú ni kì í ṣàrùn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ torí tiẹ̀ náà mo ṣe tí mo ṣe òun pé ká kú pasáyé ká má pa sọ́run. Àmọ́ àsìkò tí wàá tó báyìí o, ó ti pé ṣoṣo, ó sì yẹ kó rí ṣoṣo báyìí.
A jẹ́ pé yóò rí ṣoṣo nù.
Àdìsá, mò ń bọ̀.
Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o, ojú ẹlẹ́dàá rẹ̀ tó èèyàn kan péré lọ́kàn mi pa o.
Àdìsá.
Bàbá.
Ǹdẹ sára. Ojú abárí bẹ́ẹ̀ ni bí wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọwọ́ àlàáfíà rẹ̀ rà.
Èyí ni.
Àdìsá, àbìlù rèé o. Àdìsá, tí iná bá ti ń jó lóko báyìí, màjà yóò máa délé wí ni. Ó tó bẹ́ẹ̀, ẹ̀yàwó àlùkò lóògùn ọ̀ yìí báyìí, wọ́n jẹ́ fẹ́ lù ọ́ lára o, ọ̀ dárúkọ rẹ̀ sí ọ̀ wàá fẹ́ ẹbí tó ní iná bá ti ń jó báyìí yóò máa kọ́ oko láàánú yá.
Ọ̀dà, ọ̀dà. Ẹ̀ wọ́n lábìlù ni o. Díẹ̀ kọ́ lórí Olúwa, àbìlù ni wọ́n pè o, ìwọ ni mo sì rán sí. Ẹlẹ́ẹ̀kìnní nù o. Ẹ díẹ̀ kọ́ lórí Olúwa o, ìwọ kìíní yìí, díẹ̀ kọ́ lórí Olúwa ni kó o lọ bá, kó lọ bì, kó bìlú. Díẹ̀ kọ́ lórí Olúwa, kìíní ń bá ti fẹ́ báyìí, ọ̀dọ̀ rẹ ni kó máa bọ̀ tààrà.
Ọ̀dọ̀ rẹ̀ ní tààrà.
Kó sì bìlù ọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fúẹ̀ fúẹ̀. Àdìsá. Tiẹ̀ ti jẹ́ ń bẹ̀. Rànjú kankan mójú ológun, tiẹ̀ ti jẹ́ ń bẹ̀. Tiẹ̀ ti jẹ́ ń bẹ̀. Tiẹ̀ ti jẹ́ ń bẹ̀. Ó rànjú kankan mógún ológun, tiẹ̀ ti jẹ́ ń bẹ̀.
Àtẹ́wọ́ ni mo bá la o, mẹ́ẹ̀mà mẹ́ni ó kọ́.
Aunty,
Ṣé.
Báwo lára yín?
Oh, okay. Ọmọ mi ńkọ́?
Ah, ọmọ yín wà ní room, ó ń sùn. Mi ì fẹ́ kó disturb bí mo ṣe gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ yín.
Ṣé gan. Ṣé ìwọ àti Bùsáyọ̀ jọ ń gbélé ni?
Rárá o, àǹtí, kò séyàn tó ń bá yín gbélé yín. Ẹ̀yin lẹni ilé yín. Mi ò lè gba irú gift yẹn lọ́wọ́ yín. Torí ó kàn máa dàbí pé mo take advantage of situation tẹ́ wà ní. Ẹ mọ̀ nǹkan, mo ti ṣe transfer of ownership ilé yín padà sí orúkọ yín.
Oh. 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 Ṣé.
No, Aunty Dieko. Ẹ ní láti sunkún. Ẹ pẹ̀lẹ́. But nǹkan ẹyọ kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Auntie, will you please allow Momori and I to get married? Oh, thank you. Thank you. Momori, will you please be my wife?
Thank you. Tiẹ̀ ti jẹ́ ń bẹ̀, ó rànjú kankan mógún ológun. Tiẹ̀ ti jẹ́ ń bẹ̀, tiẹ̀ ti jẹ́ ń bẹ̀, tiẹ̀ ti jẹ́ ń bẹ̀, tọ́fẹ̀jú tòótọ́ mógún ológun. Tiẹ̀ ti jẹ́, tiẹ̀ ti jẹ́ ń bẹ̀. Ẹ ń gbọ́ tí mò ń wí, èmi ọmọ ọgbẹ́ ń gbọ́ àmọ́ tí ìkíra láàárọ̀ yìí orí ìyá mi o. Ẹ káàárọ̀, ẹ sà, ẹ ǹlẹ́, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́, ẹ gbọ́ wìrìwìrì, èmi ọmọ ọgbẹ́ ẹ ti gbọ́. Ẹ kì í ṣe nǹkan tó le náà. Ṣé ẹ rí ẹ̀gbọ́n tèmi tí wọ́n bí èmi lé, olówó gan-an, olówó. Ṣé wàá rí wà tí ó lówó, èmi wá wò pé irú owó tó níhun kò sí láhùn o, kò láwọn ọmọ fún yàn nìkan, àmọ́ kí díẹ̀ ò tẹ́ mi, díẹ̀ ò tó bá ní kí n pa. Mo bá ṣètò, mo bá pa. Bíi pé bó ti kú, wọ́n kàn sọ fẹ́mi pé gbogbo nǹkan o tó ní o, ẹ̀kọ́ fàbúrò rẹ̀ o. Àṣewèrè yìí lọ́nà ọ̀run tí ẹ ò lè dá. Aṣọ ti wíìlì, aṣọ ti wíìlì fún ọmọ rẹ̀. Wọ́n ò pé ẹ̀hẹ́n, gbà náà wà ń kọ́, tó bá wá wíìlì fún ọmọ rẹ̀ ńkọ́, èèwọ̀ lówó kẹrin bẹ́ẹ̀. Èmi á sì yanjú ọmọ ọ̀hún, ọmọ òun lèmi wá fẹ́ yanjú ni ọba fẹ́ fẹ́ ọkùnrin kan báyìí. Bẹ́ẹ̀ ni ti fẹ́ yanjú ọmọ, ọkọ táwọn ìkan forí rọ ni. Ọlọ́run ló mọ tọmọ yìí fi sórí nǹkan ọ̀ràn o, ọkọ ló forí rọ. Sáá ìmọ̀ tí kẹ́yìn náà láàárọ̀ orí ìyá mi o, Ọlọ́run ó jẹ́ sẹ́yìn. Ẹ̀yin náà gbọ́, ó yẹ kẹ́ ẹ gbọ́.
Alájàpá.